Kí ni ìdí tí Ọ̀gágun Ibrahim Babangida bó ṣe tako Alhaji Atiku Abubakar àti Alhaji Babagana Kingibe láti di igbákejì olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú SDP lọ́dún 1993, ìyẹn Olóyè MKO Abiola, àti àwọn ọ̀rọ̀ míì tí ó so mọ́ òun náà ni a fẹ́ mú wá la fẹ́ ṣàlàyé nínú fídíò yìí. Ẹ̀yin sáà farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti ìbẹ̀rẹ̀ dé ìparí fídíò yìí kí àlàyé ọ̀rọ̀ wa, àtúpalẹ̀ wa kó lè yé yín dáadáa. Ó yá o, ẹ jẹ́ á lọ.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Tí a bá ń sọ̀rọ̀ ètò ìdìbò láti yan ààrẹ tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1993, lára àwọn èèyàn ṣàǹkóṣàǹkó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ìtàn ò lè gbàgbé lórí ìṣẹ̀lẹ̀ June 12, 1993 láti rí Alhaji Babagana Kingibe, Alhaji Atiku Abubakar àti olórí ológun nígbà náà, ìyẹn Ọ̀gágun Ibrahim Babangida tó jẹ́ olórí orílẹ̀-èdè ní àsìkò ìgbà yẹn àti àwọn míì. Ṣùgbọ́n bí Alhaji Atiku Abubakar àti Alhaji Babagana Kingibe bí wọ́n ṣe di ẹni tí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n fojú sùn lára gẹ́gẹ́ bí ẹni tí yóò padà di igbákejì olùdíje sí ipò ààrẹ orílẹ̀ Nàìjíríà nígbà náà lẹ́gbẹ́ òṣèlú SDP, ìyẹn Olóyè MKO Abiola, òní a fẹ́ ṣàlàyé. Lẹ́yìn tí tíkẹ́ẹ̀tì ààrẹ lẹ́gbẹ́ òṣèlú SDP tí ó bọ́ sí ọwọ́ Olóyè MKO Abiola ní wàhálà ẹni tí yóò jẹ́ igbákejì ààrẹ MKO Abiola ti bẹ̀rẹ̀. Ohun tí àwọn kan ń rò nígbà náà ni wípé Àtíkù Abubakar, tí òun náà jẹ́ ọ̀kan lára àwọn tó fẹ́ fìfẹ́ hàn láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ lẹ́gbẹ́ òṣèlú SDP, ní Olóyè MKO Abiola yóò mú gẹ́gẹ́ bí igbákejì, ṣùgbọ́n Abiola kò lo Àtíkù Abubakar. Bí Alhaji Atiku ṣe ń wá kí Abiola fi ṣe igbákejì, bẹ́ẹ̀ náà ni ẹnì kejì, ẹnì kẹta, ìyẹn Babagana Kingibe, tóun náà jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n jọ fìfẹ́ hàn láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ lẹ́gbẹ́ òṣèlú SDP nígbà náà. Kingibe òun náà ń wá ọ̀nà láti jẹ́ kí MKO Abiola kó mú òun náà gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Mo rò wípé ọ̀rọ̀ Yorùbá kan tó sọ wípé àdáṣe ní hun mọ́ ìbà kò gbọ́dọ̀ hun mọ́ ènìyàn, kí ọ̀rọ̀ Yorùbá yẹn kó má bàa ṣẹ mọ́ Olóyè MKO Abiola lára ló jẹ́ kó gbọ́dọ̀ Ọ̀gágun Ibrahim Babangida lọ nígbà náà láti gba ìmọ̀ràn kó sì lè fi tó létí. Babangida ló sì jẹ́ olórí orílẹ̀-èdè ìjọba ológun nígbà náà, ìyẹn head of state. Ó sì tún jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn sí Olóyè MKO Abiola. Nígbà tí Abiola dé ọ̀dọ̀ Ibrahim Babangida, Abiola ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún Babangida lórí ọ̀rọ̀ tó ń lọ lórí ta ni yóò ṣe igbákejì rẹ̀. MKO Abiola ó bi Babangida léèrè wípé ta ni kí àwọn lò nínú Kingibe àti Atiku Abubakar. Babangida bá sojú abẹ níkòó fún Alhaji Olóyè MKO Abiola. Ó wí pé kò sí ẹni tó lè tí Abiola lè lò fún igbákejì nínú Àtíkù àti Kingibe. Ó ní àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà, ó ní wọn ò ní fojú re wo MKO Abiola tí ó bá lo ẹnikẹ́ni nínú Àtíkù àti Kingibe, látàrí wípé ẹlẹ́sìn Islam ni MKO Abiola, ẹlẹ́sìn Islam náà ni Àtíkù àti Kingibe. Babangida tẹ̀síwájú, ó jẹ́ kó yé Abiola wípé ó máa jẹ́ ìṣòro, ó sì máa nira láti borí ìṣòro náà tó bá pinnu láti lo ọ̀kan nínú Àtíkù tàbí Kingibe. Abiola mí kanlẹ̀ níwájú Babangida bó ṣe gúnlẹ̀ ọ̀rọ̀ rẹ̀. MKO Abiola ó wá bi ọ̀gágun Babangida léèrè wípé nígbà tí ọ̀rọ̀ rí bó ṣe rí yìí, ta ni Babangida rò wípé àwọn lè lò tó jẹ́ ẹlẹ́sìn Kiriyó, ìyẹn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, tó sì lè mú kí ìrìn àjò náà kí ó wá sí ìmúṣẹ? Babangida náà bá dákẹ́, ó dákẹ́ bí ìṣẹ́jú díẹ̀ kó tó dábàá Pascal Bafyau. Pascal Bafyau yìí ló sì jẹ́ ààrẹ ẹgbẹ́ Nigeria Labour Congress, NLC, ìyẹn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. MKO Abiola ó gbọ́ ìmọ̀ràn Babangida, ṣùgbọ́n àgbọ́sára ló fi ọ̀rọ̀ Babangida ṣe. Ìrìn àjò náà bá di ìkóríta mẹ́ta tí dààmú àlejò. Ọ̀rọ̀ di kò yé mi mọ́, kí ni kí n ti ṣe fún olóyè MKO Abiola nígbà náà? Ìpàdé lóríṣiríṣi ó bá bẹ̀rẹ̀ láàrin olóyè MKO Abiola àti àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, nígbà náà láti pinnu ẹni tí yóò ṣe igbákejì MKO Abiola. Lẹ́yìn ìpàdé lóríṣiríṣi lọ́tùn lósì nílẹ̀ Haúsá, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò, tí wọ́n jókòó, wọ́n sọ̀rọ̀, wọ́n fà á fà á fà á, olóyè MKO Abiola ó bá pinnu láti lo Alhaji Babagana Kingibe gẹ́gẹ́ bí igbákejì tí wọ́n jọ díje nínú ìbò láti yan ààrẹ lọ́dún 1993 nígbà náà. Nínú ọ̀rọ̀ Alhaji Babagana Kingibe lásìkò ìfọ̀rọ̀wérọ̀ kan tí iléeṣẹ́ móhùnmáwòrán Nigeria Television Authority, NTA, tí wọ́n ṣe fún un nígbà kan lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yẹn wáyé, Kingibe ó jẹ́ ká mọ̀ wípé ọjọ́ ìpolongo ìbò fún ẹgbẹ́ òṣèlú SDP ó kù ọjọ́ 3 ni olóyè MKO Abiola ló ránṣẹ́ sí òun. Kódà ó ní àkọ́bí rẹ̀, ìyẹn àkọ́bí MKO Abiola, ni ó rán sí òun wípé kí òun kó yọjú sí Abiola ní ìlú Èkó nígbà náà. Kingibe ó jẹ́ ká mọ̀ wípé nínú ìpàdé tí àwọn ṣe nígbà tó ń lọ yọjú sí Alhaji MKO Abiola ló ti sọ fún òun wípé òun ti pinnu láti fi ṣe igbákejì gẹ́gẹ́ bí igbákejì olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú SDP nígbà náà. Alhaji Babagana Kingibe ó ní ọ̀rọ̀ yẹn ya òun lẹ́nu, ìpinnu MKO Abiola ó ya òun lẹ́nu nígbà náà wípé ṣé yóò ṣeé ṣe, ṣé lóòótọ́ ni àbírọ́, àti wípé ó lóun gbìyànjú láti bi olóyè MKO Abiola léèrè wípé ṣé ìpinnu tí ó ṣe yìí ṣó ti fi tó àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú SDP létí nígbà náà, àti wípé ṣé ìpinnu rẹ̀ yìí láti lo òun gẹ́gẹ́ bí igbákejì olùdíje ṣé kò ní mú wàhálà ìṣòro dání gẹ́gẹ́ bí mùsùlùmí sí mùsùlùmí tí àwọn jọ jẹ́. Ó ní Abíọ́lá jẹ́ kó yé òun pé kóun tó ṣe ìpinnu, òun ti rí àwọn àgbààgbà kan nínú ẹgbẹ́ òṣèlú SDP nígbà náà, tó sì jẹ́ wípé lẹ́yìn àjọsọ ọ̀rọ̀ àwọn ò ní òun tó ránṣẹ́ sí Kingibe. Ẹ wo ẹ̀yìn rèé bí Alhaji Babagana Kingibe bó ṣe padà di igbákejì olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú SDP nínú ètò ìdìbò ọdún 1993 rèé, tí ìrètí Àtíkù Abubakar láti ṣe igbákejì olùdíje ààrẹ MKO Abiola sì forí ṣánpọ́n nígbà náà lọ́dún 1993. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Tí ẹ̀yin náà bá ní àfikún tí ẹ fẹ́ fi kún eléyìí tí a mú wá yìí, ẹ jẹ́ ká mọ̀ ní àyè comment nísàlẹ̀ fídíò yìí, ẹ fi ránṣẹ́ sí wa. Tó bá sì jẹ́ pé ẹ̀yin ní ohun kan tàbí ohun míì, ìbéèrè tí ẹ fẹ́, ohun tí ẹ fẹ́ mọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà, èyíkéyìí ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ kọjá, yálà nínú ọ̀rọ̀ òṣèlú, ètò ọrọ̀ ajé, ètò ààbò, ètò ìṣèjọba tàbí èyíkéyìí ohunkóhun ní inú ìtàn ilẹ̀ Yorùbá tàbí orílẹ̀ Nàìjíríà tẹ́ fẹ́ mọ̀, ẹ fi ránṣẹ́ sí wa, ẹ jẹ́ ká mọ̀ ọ́n, á sì gbé ìgbésẹ̀ láti ṣe ìwádìí tó tọ́ lé lórí, á sì mú àbọ̀ ìwádìí wá wá fún yín láṣẹ Èdùmàrè lórí ìkànnì yìí. Ẹ ṣé o, adúpẹ́, àmọ̀rírì yín.